Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ọ̀rọ̀.
Yeah, honey, she has a lot to say. Please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká calm down. Wọ́n máa sọ̀rọ̀. Ẹ̀yin náà, ẹ lọ fi sí padà. Torí ẹ̀ mo ṣe sáré gòkè. Ẹ lọ fi sí padà Sims. Ẹ̀hẹ́n, ẹ fi sí. Mo máa fún wọn nọ́mbà yín sìn. Màá send nọ́mbà yín sínú inbox.
Máa pè, but a lot of people are just calling me. Oh God.
Màá send nọ́mbà yín síta sí. Màá fi nọ́mbà yín sílẹ̀. Ẹ gbé kọ̀ wọ́n bọ̀, ẹ lọ kọ́kọ́ ṣe kinní yẹn. Gbogbo anybody.
Oh, táwọn bóyá àwọn ló ń pè sí WhatsApp yìí.
Mi mọ̀ bóyá àwọn dẹ̀ ní. Ó yẹ
There is WhatsApp. Ṣé o ní 393?
Mi ò pè yín o.
UK nọ́mbà ni ọ̀tí ní nọ́mbà yín.
Mi ò pè yín.
No, kò ń ṣe UK yẹn. Màá send nọ́mbà yín sí wọn sí.
Ṣé ẹ ní nọ́mbà jewelry yín tẹ́lẹ̀ fún mi? Mò ń bọ̀ o.
Mo ní nọ́mbà wọn sẹ̀, mo máa send ẹ̀ sí bí màá filẹ̀ sórí bí sí. Nọ́mbà wọn is +1.
Òun náà rè, original gold single jeweler. Òun ni single jeweler. Ẹ̀yin nìyẹn lókè ńbẹ̀ yẹn. Òun rèé, ẹ tẹ̀ tún gbé sórí story, orúkọ yín nìyẹn lókè, single jeweler. Òun ní gbogbo èèyàn wò yìí. Òun rèé, ṣe rí lókè, òun rèé. So ẹ tag ara yín gan to this thing pé ẹ̀yin lẹ tà á.
Nọ́mbà wọn yẹn sísàlẹ̀, nọ́mbà yẹn ti wà sàlẹ̀ bẹ́ẹ̀.
Oh, ṣé mọ̀ kan mi ò like ṣe rí nǹkan tí mo fẹ́ bá yín sọ. Maybe we will come back again, right? But mo feel pé ẹ ti play too smart níbẹ̀ yẹn by going to remove your tag on the gold that you posted as yours since last year. And after I wore it, you still did not say patronize us. Mo rí gbogbo nǹkan tẹ́ nǹkan sórí àwọn jewelry yín nísìnyí. Mo fẹ́ click ẹ̀ sí, kò gbé mi lọ sọ́dọ̀ Sim Gold mọ́ torí pé ẹ ti sáré lọ yọ. But thank God we have the screen recording. But something somewhere is not normal, seriously.
And that's why.
Honestly, you shouldn't have removed the tag because you thought we will not find it, we will not notice. People like me, before I would talk, ẹ̀rí pé jọ́ tí mo gbé wá mi ò sọ̀rọ̀, but ó ní nǹkan tí mò ń wá. Now that I found it, I brought it back to everyone's attention, and you quickly went to remove the tag as if we are stupid or what we saw is not right. Àbí bóyá àrí nǹkan tí mo sọ yẹn. Mo ṣàfihàn gbogbo èèyàn, wọ́n ti screenshot yẹ. Báwo lẹ máa sáré ṣe sáré tètè sáré lọ yọ tag yín pàpàpàpàpà? Ẹ̀dẹ̀ lẹ fẹ́ sọ̀rọ̀, a lè sọ̀rọ̀ ń bí sìn o. Ẹ jẹ́ kí n ṣe tán.
Ọtí náà máa lọ fi sí padà.
Ẹ kọ́ lọ fi sí padà náà bá a ṣe bá yẹn, yes. Lẹ́yìn yẹn àwa sọ̀rọ̀.
Gbogbo ever go through gbogbo orúkọ báyìí rí láyé.
Wọn góòlù ò sọnù, góòlù wà ní Indianapolis, yes. Àrà ò sọ góòlù nù, gold wà ní Indianapolis. Ẹni tí ò bá fẹ́ kí business òun bàjẹ́, káyé òun bàjẹ́, tí ò fẹ́ kí gbogbo nǹkan tóun ṣiṣẹ́ fún kó bàjẹ́ lójú ẹ̀mí òun, if you have it, if she brought it to you, tell the truth, tell what she did and release the gold. Àbí kẹ́ charge ẹni tó ní gold pé tẹ́ bá fún mi iye báyìí, iye báyìí ló jẹ mí, àbí iye báyìí ló gbà lọ́wọ́ mi, màá gbé gold yín lẹ̀. Mi ò mọ̀ kọ́kọ́ pé òun ló gbé wá fún mi. Then ọ̀rọ̀ àṣẹ sọ, it is what I saw that I came to tell here. So now tẹ wá rí i pé gbogbo èèyàn ti rí, kí ló dé tẹ sáré lọ untag ara yín kúrò lórí gold yẹn? Kí ni ẹ ní pẹ̀lú gold yẹn gangan tẹ sọ pé we are the gold plug, and the gold eventually got missing from the original owner? This girl refused to give it back to original owner after you have tagged yourself as the seller. Am I making some sense here?
She will talk, guys. Hold on, she will talk. She's will talk. All I know is I've known her for years and she's not that person.
So
When I saw it, I had to put a call through to her.
I understand, sis. Ó yé mi, ọ̀rọ̀ yín yé mi, ó yé mi.
Yeah, mo mọ̀ pé ni ẹ máa ń polówó fún wọn.
Ẹ mọ̀ pé mi ò tẹ́ ń bully o. Ohun tá a bá rí la máa sọ. Yẹ kẹ́ trust me. A máa sọ̀rọ̀, but unfortunately, tá a bá kúrò lórí page kan bíbá yín sìn, a máa ní láti shut down lórí network kan, either Facebook, Instagram àbí TikTok. Èwo lẹ fẹ́ ká tì ń bẹ̀? Ta ló fẹ́ ká tì? Èwo ní ká tì? Tá a bá tì, máa free fóònù kan tó máa fi sọ̀rọ̀. Which one should we shut down so that she can call? Because I only have three, four devices. Three of them, ẹyọ kọ̀ọ̀kan la lò fún TikTok, IG and Facebook, and I have one, but the one with me is not the one that people can reach me on. Very few people.
Are on this very one. So I don't know. Seriously, it's a bit dicey, and how do I say it? I'm sure you guys understand.